Kí ìwọ àlùkò, ìwọ àlùkò, ìwọ àlùkò tó lóun fẹ́ gbóhùn mi rọ̀ṣà, dákun mọ́mọ́ tí gbóhùn mi rọ̀ṣà, ó lé ní mo fẹ́ mọ́ kó bẹ̀rẹ̀ fún. Àmọ̀kẹ́ Mọ̀súrà tí aya Adébáyọ̀ Aláwíyé o. Ọmọ ẹkùn o, ọmọ ẹkùn o, àgbòlí adẹ́rẹ́ la gbé bí ọmọ Adéyanjú o. Lẹ́mọ̀ ògbómọjúgbò ògbógbò ṣẹ́gi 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 lẹ́mọ̀ Ògbómọ̀ṣọ́ ti ṣàjílété. Ògbó ń bá ọjà olóòlówó abọ́lé. Ó ṣe bẹ́rẹ̀ ní Jagunlabi máa ṣe ni. Àmọ̀kẹ́ kórí ó jẹ́ ọmọ ọbẹ̀ ìran ọbẹ̀ ní bẹ́sù àtẹ́lẹsẹ̀ àsìmọ́ tẹ̀nà wò. Adéṣọlá o, ọmọ gbogbo ọdún kì í ṣe kéré mílíọ̀ ayé o. Ó ti sọdún ọdún nínú kórí ó jẹ́ ọmọ sàmọ́dún mọ́dún. Àdánù ọkọ̀ àsìmí o, àdánù ọkọ̀ àsìmí. Àdánù ọkọ̀ àsìmí o, àdánù ọkọ̀ àsìmí. Ogun òjàjà kókó gbòmọ̀ sọ́ọ́rí o, àdánù ọkọ̀ àsìmí. Àdánù ọkọ̀ àsìmí o, àdánù ọkọ̀ àsìmí. Àdánù ọkọ̀ àsìmí o, àdánù ọkọ̀ àsìmí. Ogun òjàjà kókó gbòmọ̀ sọ́ọ̀rí o, àdánù ọkọ̀ àsìmí. Ó ṣọdún ayọ̀, ó ṣọdún ire, ó ṣọdún ayọ̀, ó ṣọdún ire. Orí ẹyẹ ni ò pẹ́yẹ. Orí ẹyẹ ni ò pẹ́yẹ. Ìwò táwọn wà parò bí ìka fi jálá. Orí ẹyẹ ni ò pẹ́yẹ. Mo ní ọmọ yàgò yàgò. Èmi ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹ̀dò yẹ̀dò. Èmi ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹ̀dò yẹ̀dò. Òrèrè lẹ́ni mi ọmọ yẹ̀lúyẹ̀lú mo tún gbẹ́rẹ́ mi dé. Ẹbí mi lérè pé torí ìta ni mo ṣe tún fẹ́ mọ́ ṣàṣàgbájánu. Àmọ̀kẹ́ Adéṣọlá o, Adéṣọlá o, Adéṣọlá mi àríyànmọ́ dàgọ̀jọ̀gọ̀jọ̀ nílò níjà ẹni abẹ́ lọ́wọ́ ẹ̀. Òní ni wọ́n sọjọ́ mi rẹ̀ kórí ó jẹ́ ọmọ sàmọ́dúnmọ́dún ní ayé. Kórí ó jẹ́ ọmọ bí olú gbogbogbò tí gbogbo kórí ó jẹ́ ọmọ bí olú gbogbogbò tí gbogbogbò. Àwọn Ayọ̀ Adébáyọ̀ Aláwìyé. Ayọ̀ Adébáyọ̀ Aláwìyé. Ayọ̀ Adébáyọ̀ Aláwìyé máa gbọ́ dídùn ẹnu mi. Màmá Anis, Anis Mọ̀yán Olúwa. Màmá Amir David. Gbogbo ọmọ tó bí olórí ire ní gbogbo wọn, kò sí bó ṣe lè pẹ́ nílé ayé tó. Ó ní mọ̀sáré ọmọ kó tó dìbò lọ ẹ̀kọ́ náà oníkó oníkókò náà. Ọdọọdún ní lásán lógún lógún. Ọdọọdún ní kò ń so lógbò lógbò. Ọdọọdún ní yẹ́yẹ́ sọlá àádọ́ta. Bọ́dún bá dé ó di dandan kí pèrègùn máa wọ tuntun wálé ayé. Ó sọdún owó, ó sọdún ọlá, ó sọdún àìtètè kú tí í ṣe baálẹ̀ ọrọ̀. Orí bóde báròyà tó jẹ nínú igbó. Àmọ̀kẹ́, bóde báròyà, bóde báròyà tó jẹ nínú igbó kó tó pẹran kò ní fẹ́ nìkan kan jẹ. Mo bá Ọ̀yọ́, mo bá ọ dúpẹ́ lọ́wọ́ ọba kọ́dá ayé. Bó o bá rántí, kìràkìtà ò mọ̀mọ́ kúkú dọ́là káàtì sí bí ẹrú òkúkú dà nǹkan. Àṣeyí ṣàmọ́dún. Mo bá Ọ̀yọ́, mo bá ọ dúpẹ́ lọ́wọ́ ọba.
Ọmọ ajílété ń bá ọ ṣe ni. Ògún bá ọ jẹ olóòlówó ẹ̀bọ̀n lé. Òṣèbélé ní Jagunlabi ń bá ọ ṣe. Ògún oṣù ní jiyàn. Ògbére wọn dọ̀ lẹ̀lẹ̀. Ògbólógbó àgbàdo ní padà bọ̀ wá dé kányángán. Náà ṣe gbogbo láti jẹyán láti jẹka kí wọ́n tó mú kọ́yángán lé. Bí ti ajá nìyí, ọmọ pàjá fún yín láwọ̀ jẹ. Mo torí oyè, mo délé yín, àwọn ajá lẹ fún mi jẹ. Èmi ò kúkúrò yé bẹ jẹ ní lẹ́mọ̀ tún bàrú. Ó ti mọ́fà ẹgbẹ̀jẹ, òsì bàrú, ó ti mọ́fà ẹgbẹ̀fà, àgbèdégbèdé bàrú, ó ti mọ́fà ẹgbẹ̀ẹ́dẹ́gún. Ẹranko tí bàbá yín bàtà lọ́fà bí ó bá kú, bó bá dogun ọdún, wọn mọ̀ mérí wọ́wé lọ bíbí iṣu ni. Ògbómọ̀ṣọ́ máa jí létí. Ìyá bàrúkú, ìbàrú sọ pé òun ò mẹ́kú sùn, bàbá bàrúkú, ìbàrú sọ pé òun ò lè gbàwẹ̀ ìkókó gbẹ̀gìrì tó ti fọ́ létí. Ìbàrú sunkún àsùn dákẹ́ sí àsọtán ní bàbá yín má sọ mú kọra. Ó máa fògbójà bí èso ọ̀dàrà. Adéṣọlá o, mo gbọ́ bí mo ti pèrè bàbá tó bí yín ló mọ. Lẹ́wọ̀n ẹnìkan ti pọ́n lóje lé yín lọ́jọ́ sí. Ẹ̀là òjé òun tóbìnrin òun lè kọ́ ní. Ọmọ ẹnìkan ti bọ́ lóje lé yín lọ́jọ́ sí. Ẹ̀là òjé òun tókùnrin òun lè kọ́ ní. Eékún ni ó kọ́ inú gbà yẹmẹ̀tún lé bàbá tó bí yín lọ́mọ. Lẹ́ ọmọ lánàkún, ọmọ àrídìí ògún lójú ogun, mọ́ròyìn ogun bàrẹ̀ afágbẹ̀. Ìjẹ̀bú Òde ní ìṣẹ̀lẹ̀ Aláwíyé o. Adéṣọlá o, jẹ́ńbà òde ní ọkọ rẹ kí n tó mọ́ ọ lọ. Nílé Aláwíyé, ẹ̀wẹ̀ sómo kọ́kọ́ kí yín. Kí n tó wọn bá lọ bàbá tó bí yín lọ́mọ lọ. Ọmọ ẹrú yẹrú, ọmọ ẹrú yẹrú bàbá tàwọn àwọn ọlọ́mọ jágbá débi mọ̀lá òkè jágbá dé ọmọ ọmọ ṣẹ́gun Mọ́sẹ̀sì mo sọ jẹ́mi gángan mi mìmìmì. Orí ilé ọmọ ọ̀lá òkè mi, èmi ò lè jẹ́ mẹ́sùn àgbo. Kí mọ̀ làgbo nínú ilé, àgbo mọ́mọ́ bẹ nílò gbélé bárò bí. Lẹ́wọ̀n lágbo lẹ́kùnlé bàbá yín lọ máa ń lómi lára bí ẹja ibẹ̀lẹ̀ sí mọ́sàn-án rẹ̀ ẹ̀yìn òkè. Ẹ̀wẹ̀ sọ́mọ kọ́kọ́ kí yín, bó bá wù Jẹ̀bú, àwọn ní ẹni wíníwíní. Adéṣọlá, bó wù Jẹ̀bú, àwọn ní ẹni wíníwíní. Nílé Adébáyọ̀, bó wù Jẹ̀bú afẹ́ni tiẹ̀ tó kù sọdún alágẹmọ mẹ́fà níṣu Jẹ̀bú, méjì jíjẹ, èjì títà. Ẹni ò mọ̀ gbólóòsà tí wọ́n fi méjìdógún bọlé bàbá tẹ̀yìn, òsèlúkú ni wọ́n fi ìbọn lẹ́ ọmọ òun ṣe ní ọ̀yọ̀yọ̀ ọ̀yọ̀yọ̀ mọ́yọ̀mọ́ ohun tí ṣe ni òun lè pa ní Ìjẹ̀bú lẹ́rí ọmọ ẹ̀rẹ́ ní ìwà. Adéṣọlá o, ó ti sọdún ọdún nínà. Ara pẹ́pẹ́ là ń bẹ̀tù ibi jìjàjìjà là ń bẹ́kù. Òró gangan là abẹ́rẹ́ ajílẹ̀ tẹ̀ǹgẹ́. Òdòdó níṣòwò kó mọ̀mọ́ lé náà já kókó kó lára ọ̀dá mọ́ lé. Àsọdúnmọ́dún ni wọ́n sọ pé sáwọ́ àsọdúnmọ́dún. Àsọ̀rọ̀ mọ́rò ní sáwọ́ àsọ̀rọ̀ mọ́rò. Ó sọdún eléyìí kò yóò jẹ́ ọmọ ọbẹ̀ ìran ọbẹ̀ ní Bẹ̀sù Adéṣọlá ọmọ sódà tí àríyọ̀ ayé Adébáyọ̀. Bóun mẹ́rin ò gbóhùn erin bóun mọ̀sá ò jí ọlọ́bẹ̀. Èmi